Sweetheart, haba, káàròdù ká sùn, kí lára lè fẹ́ mu? Ṣé òwò time ni?
Má bínú, ṣé o mọ̀ wípé èmi fúnra mi ti ń rò pé ó yẹ kí n sọ fún ẹ pé kò lè possible pé mo ní rò kó máa wálé lálẹ́. In fact, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ẹ̀, ọjà tá a máa send sí Brazil ni mo ń try láti inspect.
Báwo ló ṣe wá fẹ́ kí n cope without you tí mo dẹ̀ ti dáná sílẹ̀? Ṣé ò lè fi kan lára àwọn staff ẹ síbẹ̀ ni? Wàá dẹ̀ tètè lọ join wọn láàárọ̀ ọ̀la.
Lóòótọ́ ló sọ, bó ṣó mọ̀ wípé nígbà mìíràn ojú mẹ́wàá ò kì í jojú ẹni, mi ì dẹ̀ fẹ́ kán gbẹ́rù rù mí látẹ̀yìn. Má bínú, I'm very sorry. First thing tomorrow morning, èmi ló máa ya ojú rí. Bó dẹ̀ fi ń dá ẹ lójú. Mo promise ẹ pé mo ní lọ anywhere. A jọ máa wà together throughout tomorrow.
Ok o, ṣáà take care ẹ fún mi ṣá.
Sure. I will. Love you.
Love you too.
Bye. No dancing.
Kíni? Kíni?
What is it?
Ṣáàjà ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ tá a bá máa ṣe náà máa bẹ̀rẹ̀ náà ní ṣé bíbí ni màá ṣáà tu.
Ẹ máa tù.
Kò ṣe jà ló fẹ́ ká fi ṣe ni.
Máa tú Brazil tó gbé sórí bẹ́ẹ̀dì.
Ẹ Brazil.
Àpàrọ̀ òṣì irọ́ tó iná ni iná ni tààrà.
It's okay.
Ẹ tù.
Ó normal kí ni.
Bí ó fẹ́ lọ Brazil yá tù.
Ṣé wọ́n máa ń fìjà ṣe ni?
Gbogbo nǹkan tí mo fẹ́ fi ṣe nìyẹn.
Olódùmarè.